Kábíyèsí Elédùmarè, ọba lórí oṣó, lórí àjẹ́, lórí ẹlẹ́bọ lóògùn, ọba lórí wòlíì, lórí alárágbó, lórí ẹlẹ́gbẹ́ gbogbo, ọba lórí adáhunṣe, ọba lórí oníṣègùn, ìwọ ni o. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tó fi òótọ́ ọnú tẹ́ fi di ayé mú, tẹ́ ò jẹ́ kílẹ̀ ayé ó dorí kodò. Èyí níṣẹ́ gbogbo níṣẹ́. Ewé yìí ó máa ń dárin tiẹ̀ ní. Kàyéfì máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wípé kí ló dé tí kò kí ń fẹ́ wà pẹ̀lú ewékéwé, ó máa ń dá dúró ni. Àwọn kan pè ní king of bitters, àwọn kan á ní oríṣiríṣi oríṣiríṣi orúkọ lóní, ṣùgbọ́n àwọn àgbà pàmọ̀pọ̀ wọ́n ní ewé gbogbo nìṣe ni. Wọ́n máa ń rẹ́ sí ọtí fúnjọ́ 3 fóbìnrin tó ní sọmúròrò, long time infection, òun ló máa ń fà á tọ̀pọ̀lọpọ̀ kì í sí sábà rí period wọn, yàtọ̀ sáwọn tó bá fi ń bájà bí ẹni tó jí pátẹ́ ẹ̀ lọ and so on and so forth. Tó bá di pọ́kùnrin dẹ̀ ń bá ro obìnrin bẹ́ẹ̀ sùn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà okó ọkùnrin yẹn náà máa kó, á dẹ̀ máa fa ìfàsẹ́yìn, á máa fa kí gbogbo ara máa wúwo. Pẹ̀lú irú ewé ìtẹ́bá rẹ̀ sínú omi àmì nínú ọtí sọ́rì fúnjọ́ kẹta, ẹ bẹ̀rẹ̀ sí ní mú ní àárọ̀ alẹ́, gáàsì kankan ni. For more information, ẹ pè mí sórí WhatsApp, ẹ má pè mí direct, ẹ message mi ní WhatsApp 08066788788. Lágbára Ọlọ́run, gbogbo òkè ìṣòro, Ọlọ́run ọbẹ̀ ẹ̀rí aṣọ di pẹ̀tẹ́lẹ̀. Kò jẹ́ bó ṣe jẹ́. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀, ìtẹ̀síwájú gbogbo ọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn tí Májẹ̀mú Adúláwọ̀ Foundation, mo kí gbogbo wọn pátápátá, pàápàá jùlọ àwọn tí Amalgamation of Yorùbá Trado Medical Practitioners.